Gbajúmọ̀ olórin fújì nni tó ṣẹ̀ṣẹ̀ ṣayẹyẹ ọjọ́ìbí ọdún 67, 57 years, ìyẹn Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń jà lórí ẹ̀rọ ayélujára àti ẹ̀sùn tí wọ́n fi kàn wípé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tó jẹ́, kì í ráyè kírun àti pé kì í kírun, èyí tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá nínú òfin Islam àti èyí tí àwọn àáfàá tó kọ̀rọ̀ ojú sí, tí Pasuma tó sì ti fèsì lórí ẹ̀, tó ti jẹ́ kó di mímọ̀ pé mùsùlùmí òdodo lòun àti pé òun máa ń kírun wákàtí 5 déédéé, tóun kì í sì fìrun ṣeré, nítorí pé èyí tóun wálé ayé, ara tóun wálé ayé wá ṣe náà nìyẹn. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tó kọjá ìlàwuyewuye náà bẹ̀rẹ̀ sí ní jáde lórí ẹ̀rọ ayélujára nígbà tí wọ́n fẹ̀sùn kan Pasuma tó tún jẹ́ Aláàjì tó ti lọ sí Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia, tí wọ́n sọ pé kì í kírun rárá àti pé ó kàn gbé orúkọ Aláàjì àti mùsùlùmí sórí ni, kì í kírun ẹ̀ márùn-ún ẹ̀, àti pé ó ya ọ̀lẹ nínú ìjọsìn wákàtí wákàtí ojoojúmọ́ náà. Nígbà tí ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers NURTW lórílẹ̀‐èdè yìí, Alhaji Musiliu Ayinde Akínsànyà tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, tó ó tún wá sọ láìpẹ́ yìí lásìkò tó ń sọ̀rọ̀ lórí ayẹyẹ ọjọ́ ìbí Pasuma tó ń gbàdúrà fún ìpè kọ́lọ́run jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyè. Àsìkò náà ni MC wa ní nǹkan tó ń gbàdúrà tó ń fẹ́ fún Pasuma ni pé kọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ àti agbára láti lè máa kírun wákàtí 5 ẹ̀ pé. Ọ̀rọ̀ tí MC Olúọmọ sọ yìí, táwọn èèyàn sì mọ̀ bóun àti Pasuma ṣe súnmọ́ra wọn, inú máa jẹ́ kí awuyewuye máa lọ pé dájúdájú Pasuma kì í kírun àti wípé ó kàn jẹ́ Aláàjì ni, kì í kírun wákàtí 5, ló jẹ́ kí MC Olúọmọ kó gbàrú àdúrà bẹ́ẹ̀ fún un. Ṣùgbọ́n lásìkò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọdún 67 tó ṣe fún èyí tí gbajúgbajà obìnrin olóṣèlú ẹlẹ́yinjú àánú àti oníṣòwò ní ìyún Ọ̀nàrẹ́bù Ọ̀mọ̀wé Bùnmi Adékọ̀yà, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Pàṣọ, tó ṣe fún un ní ilé ìgbafẹ́ Tipsy Lodge tó wà lágbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó, ní Pasuma ló máa ti fèsì sí awuyewuye yìí, tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun máa ń kírun ẹ̀ẹ̀márùn òun déédéé o, àti pé òun kò fi ẹ̀sìn òun ṣeré nítorí pé ara tó ń wáyé ayé wá ṣe náà nìyẹn. Ìwé ìròyìn Muslim News ní Pasuma ló bá sọ̀rọ̀ tó sì ṣàlàyé fún ọ pé kò sóòótọ́ nú ọ̀rọ̀ tí ó ń lọ nígboro pòun kì í kírun. Bẹ́ẹ̀ ló ní lórí ọ̀rọ̀ tí MC Olúọmọ sọ pé òun dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ fún àdúrà tó gbà, nítorí pé àdúrà ló gbà fóun pé Ọlọ́run túbọ̀ fóun lágbára láti lè máa kírun dáadáa ju ti tẹ́lẹ̀ lọ. Ṣá onígbà tóun náà sọ̀rọ̀, ìyá Pasuma tí ó jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ Pasuma, nígbà tóun náà ń bá ìwé ìròyìn Muslim News sọ̀rọ̀ gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe rí, ó ṣàlàyé pé inú òun dùn, ayọ̀ òun sì kún láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún Pasuma. Obìnrin náà ní lọ́dọọdún báyìí lòun yóò máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí náà fún Pasuma, tó sì ní tọdún tó ń bọ̀ ó ṣeé ṣe kó tiẹ̀ jẹ́ pé ilé tàbí mọ́tò, ìyún mọ́tò Range Rover lòun yóò rà fún Pasuma. Ó ní tó jẹ́ kóun fẹ́ràn Pasuma tóun fi súnmọ́ tóun sì lè kún torí ẹ̀, ó ní ìwà ìrẹ̀lẹ̀ tí Pasuma ní. Ó ní Pasuma ti ní ìwà ìrẹ̀lẹ̀ jù, ó sì bọ̀wọ̀ fún ilé, ó bọ̀wọ̀ fún àwọn èèyàn. Ó ní nǹkan tóun fẹ́ràn jù lára ẹ̀ nìyẹn, tó sì ní nígbà àkọ́kọ́ táwọn kọ́kọ́ ríra gan, ìwà ìrẹ̀lẹ̀ àti ìbọ̀wọ̀ ẹ̀ ló jẹ́ kóun nífẹ̀ẹ́ sí i.